Malam Yusuf Adépọ̀jù, ìwọ ló béèrè béèrè, ṣùgbọ́n àwọn comment yẹn shock ẹ, kíákíá o delete ẹ̀ dànù, ṣùgbọ́n èmi máa fún ẹ lésì. Àwọn comment yẹn shock ẹ, àbí, Malam Yusuf? Ìwọ ló béèrè pé tí ò bá tiẹ̀ sí ẹ̀sìn mùsùlùmí nílé ayé, oníbàwò láyé ìbá ṣe rí? Ayé ìbá dà, àbá má ní terrorist, àbá má ní jàgídíjàgan, àbá má ní wàhálà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí Nàìjíríà. Wo àwọn Fúlàní, terrorist ni wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá àti gbogbo ibi nílẹ̀ Nàìjíríà. Àkọ́kọ́ náà, tí Fúlàní bá fẹ́ pààyàn, á ṣe bísímìláì, á ka kéwú, á tún kírun, á pààyàn. Tó bá tún pààyàn tán, á tún ka kéwú, torí àwọn ti nígbàgbọ́ wípé bí Allah ṣe fẹ́ náà ṣe ń ṣe yẹn. Ẹlẹ́ẹ̀kejì, tí Muslim ò bá sí nílẹ̀ ayé, ayé ìbá rójú, ìbá dáa, gbogbo nǹkan wa ìbá máa lọ déédéé. Àtọjọ́ tí mo ti gbọ́njú táwọn president ti ń ṣe ìjọba ní Nàìjíríà, Muslim ló pọ̀ jù. Ayé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò lọ síwájú, torí Muslim ò fẹ́ nǹkan tó dáa, wọn ò fẹ́ rere fún ara wọn. Kọ́kọ́ mú yẹn dání ná, Yusuf Adépọ̀jù. Ẹlẹ́ẹ̀kẹta, wá wo ilẹ̀ Yorùbá. Àtìgbà tẹ́yìn Muslim ti dé, ilẹ̀ Yorùbá ò rójú, kò ráyè. Mú yẹn dání, Malam Yusuf. Ẹ̀sìn Muslim, ẹ̀sìn terrorist ni, torí nǹkan tí Muhammed gbẹ̀ sí wọn nínú. Má gbàgbé o pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń pe Muhammed léèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run, ogun ló ń jà káàkiri, ó ń pààyàn ni. Kò dẹ̀ sí èèyàn Ọlọ́run ọba kankan tó jẹ́ apanipani. Kọ́kọ́ mú yẹn dání ná, Malam Yusuf. Ṣé orí kò sí oore kankan tí Muslim ṣe wá? Wo àwọn ọmọ wa gan tó wà nílẹ̀ Saudi Arabia, wo àwọn tó wà ní Dubai. Ìwà rádaràda làwọn Saudi Arabia, àwọn Dubai ń ṣe fún wọn. Wọ́n dẹ̀ ń lù wọ́n jìbìtì, wọ́n dẹ̀ ń tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, wọ́n dẹ̀ ń rẹ́ wọn jẹ. Ìgbà tán tí ń ṣọmọ Dubai, kò sí bàbá ńlá ẹnìkan tó lè mú wọn. Malam Yusuf, Malam Yusuf, tí ò bá sí Muslim lórí ilẹ̀ ayé, gbogbo ilé ayé máa ní ìtumọ̀. Kọ́kọ́ mú yẹn dání ná. Tí ò bá sí Muslim, ìwọ gan tó wá jẹ́ gbogbo rádaràda tó ń ṣe lórí Facebook, tó ń pe Jésù lólè, tó ń pe Ṣàngó nígbà, tó ń pe àwo yìí, tí ò bá sí Muslim, ò ní lọ́kàn gbogbo yẹn láti ṣe. Àfáà ló gé orí jù o. Ṣò kọ́kọ́ mú yẹn ná. Àfáà ló ta ẹsẹ̀ jù, àfáà ló ta ọwọ́ jù. Muslim ni wọ́n. Tí ò bá sí ẹ̀sìn Muslim lórí ilẹ̀ ayé, kódà ní Nàìjíríà wa yìí, sórí gbogbo owó táwọn èèyàn wa lọ ń waste, tó ń jẹ́ ọmọ akótilétà yẹn, wọ́n á jẹ́ ọmọ akótìta wálé ni, wọn ò ní jẹ́ ọmọ akótilétà. Malam Yusuf, question yẹn shock ẹ. Bẹ́yàn bá fẹ́ ṣe ẹ̀sìn, láti ibi ẹ̀sìn á máa ṣìwàwù. Nǹkan tó fa ìbéèrè tó béèrè nìyẹn. Ẹ̀sìn Muslim ò ṣe wá ní oore kankan, ìbànújẹ́ ni ẹ̀sìn Muslim jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn Muslim ò kì í ṣe ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn burúkú ni. Tí ò bá sí Muslim, àìmọye àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti dé ògo wọn mọ́ inú òkùnkùn lọ́wọ́ pé kán da eégún dúdú borí. Tí ò bá sí Muslim, ẹlẹ́dàá oníkálukú, bó bá ṣe ń tú ẹlẹ́dàá ẹ̀ ṣe jẹ́ kátẹ́gùn fẹ́ sẹ́lẹ̀dàá ẹ̀, á tú ọ fúnra rẹ̀ ṣe. Muslim ló jẹ́ ká mọ̀ wípé o lè sọ obìnrin da ẹrú. Muhammed ló jẹ́ ká mọ̀ wípé o lè máa na ìyàwó ẹ. Muhammed ló jẹ́ ká mọ̀ wípé o lè mú nǹkan oníkan mọ́ títí ẹ, kò nítumọ̀. Muhammed ló jẹ́ kẹ́yìn Muslim mọ̀ wípé kò sẹ́mi ìdáríjì. Muhammed ló jẹ́ kẹ́ mọ̀ wípé ẹ lè pààyàn, kẹ́sòkúta pààyàn tó bá ti dárúkọ Allah. Ó rí mọ̀ wípé Muslim ò dáa bẹ́yẹn. Ìwà ibi, ìwà burúkú, ìwà rádaràda ló wà lọ́wọ́ àwọn Muslim.
Tí ò bá sí Muslim ní ayé ìbá gún, ayé ìbá nítumọ̀. Muhammed ló jẹ́ ká mọ̀ wípé a lè gbẹ̀bí fún aláre ọ̀ká gbáre fún ẹlẹ́bi. Muhammed ló jẹ́ ká mọ̀ wípé èèyàn lè jẹ ìyà ẹni tí ò ṣẹ̀. Malam Yusuf, òfò ni Muslim jẹ́ nílẹ̀ Yorùbá, kódà ní gbogbo ilé ayé. Ẹ̀sìn burúkú ni, ẹ̀sìn tí ò jẹ́ kéèyàn lè tẹ̀síwájú, ẹ̀sìn tí ò jẹ́ kéèyàn lè mọ nǹkan tó ń ṣe, ẹ̀sìn tí ò fúnyàn ní àlàáfíà ni Muslim jẹ́, ẹ̀sìn tí ò pe ire wá fún ẹnìkejì ẹ̀ òun ni Muslim. Ẹ̀sìn Islam ò dáa rárá, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àwọn Fúlàní gan ti jẹ́ kó yé wa wípé ẹ̀sìn Islam ò ń ṣe ẹ̀sìn, ẹ̀sìn fagídí gba nǹkan oní nǹkan. Muslim ló jẹ́ ká mọ̀ wípé wọ́n lè dó màlúù. Muslim ló jẹ́ ká mọ̀ wípé wọ́n lè dó kẹ́tẹ́kẹ́tẹ́. Muslim ló jẹ́ ká mọ̀ wípé wọ́n lè dó ẹṣin. Kò nítumọ̀. Muslim ló jẹ́ ká mọ̀ wípé kò jẹ́ dandan kó jí kó kí ìyá ẹ̀. Ẹ̀sìn Muslim ò ní ẹ̀sìn àpọ́nlé rárá. Ẹ̀sìn Muslim ò ní ẹ̀sìn ire kankan lára. Má jẹ́ ká tanra wa jẹ. 1,000,000% ní ẹ̀sìn Muslim ò fi dá ní gbogbo àgbáyé. Kò sí ìlú tí Muslim wà tó ní peace. Kò sí ìlú tán tí ẹ̀sìn Muslim ti gbilẹ̀ tí ìlọsíwájú bá wọn, ọ̀ tó ní ìlọsíwájú, ọ̀ tó ní rere, ọ̀ tó ní ìfọ̀kànbalẹ̀. Kò sí láyé. Ánsà ènìyàn ò, Malam Yusuf. Ṣé o ti gbọ́? Ánsà ènìyàn, ẹ̀sìn Muslim ò dáa. Ìwọ gan jáwọ́ ń bẹ̀. Kán má ka ẹ̀ mọ́ṣì àtìyà. Grand Mufti Ìwó oníbẹ̀lẹ́nu àkọ́kọ́ náà, wáì tó fi block mi? O block mi lórí péjì ẹ, o ò fẹ́ kí n máa rí péjì ẹ mọ́, o ò fẹ́ kí n máa rí àwọn fídíò ẹ mọ́. Kò síbi tó o lè sáwọ̀ ọ́. Bó block mi lórí péjì ẹ pé kí n má rí fídíò ẹ mọ́, àìmọye èèyàn tó máa send fídíò ẹ sí mi as an attachment. Ẹ Mufti oníbẹ̀lẹ́nu, ẹni tó fi ẹ́ jẹ Mufti gan kò rí pé àkóbá ló jẹ́ fóun, àkóbá ló jẹ́ fóun torí àbòsí. Ayé àbòsí ló wá so àbòsí tó wá fi torí àbòsí tó fi gbé ẹ jẹ Mufti, ó wá padà jẹ́ àkóbá fún òun, torí gbogbo ìsọ̀rọ̀ sí ẹ, gbogbo ìhùwàsí ẹ, gbogbo ìṣesí ẹ, ó jẹ́ ká mọ̀ wípé o ò ní ìpìlẹ̀ rere fún Rashidi. O ò fún Rashidi ní ìpìlẹ̀ rere, o ò fún Rashidi gan ní peace pé tó lè fi dúró sórí àpèrè yẹn. Gbogbo ìsọ̀rọ̀ sí ẹ, gbogbo ìhùwàsí ẹ, ó jẹ́ kó yé wa wípé o fẹ́ lé Rashidi kúrò lórí àpèrè yẹn. Inú wa dẹ̀ máa dùn. I like bó ṣe ń sọ̀rọ̀ yẹn, a dẹ̀ fẹ́ kó continue, torí lójú títì ẹ̀ sọ àwọn ọmọ ọba tẹ́lú tán jáde yẹn tó ń sọ̀rọ̀ yẹn, lójú títì ẹ̀ wọ́n ti wá wò ó pé ọ̀rọ̀ àbòsí náà ń sọ sí Rashidi. Jọ tánà bá fọ̀rọ̀ gbá lórí bí ò ṣe Rashidi, ta ni ọba fi ọ̀rọ̀ gbá lórí bí ò ṣe Rashidi alábòsí ẹlẹ́nu yẹpẹrẹ tó ń yẹpẹrẹ orí ibi tó jókòó sí? Tánà bá fọ̀rọ̀ gbá lórí? Ìwọ ọmọ aláìníran, ìgbà tí mò ń sọ lọ́jọ́ yẹn pé ò níran, wọ́n rò pé rọ́ ni mò ń pa. Sórí tó bá jẹ́ pé o jẹ́ true real ẹ̀jẹ̀ àwọn ìgbìrà gan, o ò lè máa ṣe bí eléyìí, torí mo ní àwọn ìgbìrà ní ọ̀rẹ́ dáadáa tó jẹ́ pé wọ́n ní làákàyè, orí wọn dẹ̀ pé. Ṣùgbọ́n ìwọ ò ní làákàyè, igbó ibì kan náà ti lọ mú ẹ wá, ara àwọn ọmọ igbó Mali tó jẹ́ pé ẹ̀ẹ̀kan tí ẹ̀ mọ́ léyìn pàtó ìkan ló jẹ́ nínú wọn. Ẹranko bọ́ síbí, ó ní ẹgbẹ́ mẹ́ta sí mẹ́rin lọ bá ń ṣe nílùú Ìwó. Bóyá ló mọ̀ pé o ṣe mistake, o ò lọ find this dáadáa. Sórí ọba ló ní àjẹ́, ló ní emèrè, ló ní oṣó, ló ní ògbóni, gbogbo ẹgbẹ́ tó wà láyé pátápátá lọ́ba ń ṣe tọ́ba bá rí. Kọ́kọ́ lọ dìyẹn múná Mufti. Ó wá nítorí pé àwọn ọmọ ọba wà nínú ẹgbẹ́ àwọn kan náà ṣe ń sọ̀rọ̀ yá. Ṣé onílùú lè fẹ́ kílùú tú ni?
Ṣé tí Rasheed bá jẹ́ ọmọ ọkọ ọba Ìwó, tó jẹ́ wípé bàbá ẹ̀ jẹ́ ọba rí, ọ̀ tó ń jẹ ọba rí ní ìran Rasheed, ṣá máa hùwà tó ń hù yẹn? Ṣá máa ṣe bó ṣe ń ṣe yẹn? Àwọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ ọmọ ọba, real ọmọ ọkọ ọmọ ọba Ìwó, ó wà ní ara wọn, wọ́n gbọ́dọ̀ jáde kan speak out, torí ẹ̀ ń tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, ẹ̀ ń bà wọ́n lójú jẹ́, ẹ̀ẹ́dẹ̀ nítìjú. Ìtìjú sọnù nígbà yín, Mufti. Ò ní rárá. Ó wá ní gbogbo ibi tólúwo ń dé, ó ló ń gba yìí. Irú iyì tólúwo ń gbà yẹn ni mo bá ẹ ṣàdúrà kó máa gbà lọ́jọ́ ayé ẹ̀. Ṣó ń gba yìí ni àbó ń ṣẹ̀sín? Olúwo ń ṣẹ̀sín kiri, Olúwo ń hùwà bíi thug. Ẹ jẹ́ ká, let's call a spade a spade. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Olúwo ń hùwà bíi thug, Olúwo ń ṣe bí wèrè. Téèyàn bá ń mu igbó gan, igbó máa ń fáwọn èèyàn míì ní làákàyè, ṣùgbọ́n Olúwo ò ní làákàyè. Wò bó ṣe ń ṣe. Ṣé iyì lolúwo ń gbà kiri yẹn àbó ń ṣẹ̀sín? Which means, torí o tún sọ ọ̀rọ̀ kan, o ní ìgbà tólúwo kọ́kọ́ débẹ̀ ní 12 years ago, olówó bàjà, olówó ṣègbà kan, olówó ṣàwo kan, oníwà tí ẹ jà. Torí fún kí ni o fẹ́ kó wà l'under ẹ̀? Ó dẹ̀ ti wà l'under ẹ̀, kó lè kí Muslim lè máa control, ó dẹ̀ wá ń ṣẹ̀sín. Ẹ̀rù ẹ lolúwo ń bà, ẹ̀rù ẹ̀yin àfáà lolúwo ń bà, ẹ̀rù yín tó dẹ̀ ń bà, ó wá fi ń ṣẹ̀sín káàkiri. Ayégo ò gba tiẹ̀. Ìwọ gan wo ìpàdé tí àwọn lọ́ba, àwọn ọmọ ọba ìlú Ìwó ṣe. Ṣèbí tólúwo bá wà responsible, tólúwo bá ní làákàyè, tó bá sùn tó jí kó ronú ẹ̀, báwọn ọba ìlú Ìwó ṣe ń dárúkọ ní Ifẹ̀, ọba ìlú wọn ló yẹ kán tún máa dárúkọ ṣèkejì. Ọba ìlú wọn, ọba tó jókòó sórí àpèrè ìlú wọn ló yẹ kán máa dárúkọ ṣèkejì. Ṣùgbọ́n ìgbà tó ń wo pé Olúwo ò wà responsible, wọ́n ń wo pé Olúwo fẹ́ ba ilẹ̀ Ìwó jẹ́. Téèyàn bá nǹkan, èèyàn lè popular, but popular sí nǹkan tó dáa, popular sí nǹkan ire, popular sí nǹkan tó jẹ́ pé wọ́n lè máa fi tọrọ. Ṣùgbọ́n Olúwo ò popular sí nǹkan tó dáa. Olúwo popular sí thug. Olúwo popular sí ọba tó ń na ìyàwó. Olúwo popular sí ọba tó ń fọ́ ọba ẹgbẹ́ ẹ̀ létí. Olúwo popular sí ọba tó ń fẹnu yẹpẹrẹ ibi tó jọba lé lórí. Jọ kí wọ́n láǹfààní irú popular wo nìyẹn? Àbí ẹ̀sìn? Ẹ̀sìn ni, kò sí nǹkan méjì. Mufti, ìwọ ló dẹ̀ ń ti Olúwo gbọ̀ngbọ̀ngbọ̀n, ó dẹ̀ máa tí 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 àwa náà dẹ̀ bá ń ṣàdúrà kó tí kó jábọ́. Tó bá ti tì, tó bá ti jábọ́, á wá mọ̀ pé ẹ̀sìn ṣẹ̀ bẹ̀rẹ̀ lójú pálí. Torí àwa yìí, a máa fi ṣe ẹ̀sìn débi pé, in fact, a máa fi ṣe ẹ̀sìn débi pé òun gan tó bá túlẹ̀ ayé yàn kò ní wá sílẹ̀ Yorùbá mọ́. Tó bá máa padà wá sílẹ̀ Yorùbá gan, gbogbo nǹkan tó ti bàjẹ́ á wá túnṣe ni. Ìwọ continue, ìwọ continue, àwa á máa dá padà fún ẹ, á dẹ̀ máa tì í. The more bá ṣe ń dá padà, mo mọ̀ pé the more yẹn náà ni wàá ṣe máa jáde. Mo dẹ̀ mọ̀ pé wọ́n á tún bá mi tag ẹ lórí fídíò yìí. Wàá mọ̀ pé gbogbo fídíò ẹ tó ń gbé sá fún mi, gbogbo ẹ̀ ni mò ń rí. Gbogbo fídíò ẹ tó ń gbé sá fún mi, wàá mọ̀ pé gbogbo ẹ̀ ni mò ń rí, pé kò sí èyí tí mi rí nínú wọn. Ìwọ ọ̀dẹ̀ burúkú, bẹ́nu ẹ ṣe tó, mo kúkú ti máa ń sọ ò nílàákàyè. Ibi tó bá ṣáà ti rí owó ló ń wá. Wàá máa pariwo ogun, wàá máa pariwo ìjà. Bó ṣe tó yẹn, ṣé tógun bá délẹ̀, ṣó lè dúró? Ṣó lè dúró? Ṣó lè sáré? Ṣó lè sáré? Ọ̀dẹ̀ amukun mẹ́kọ, kò ní làákàyè kankan, kò sùn kó jí kó ronú bí gbogbo nǹkan ṣe lè dáa. Àtọ́jọ́ òun sọ pé Olúwo do this, Olúwo do this. Kí ni nǹkan tólúwo ti gbẹ́ṣe látìgbà tó ti wà lórí oyè? Kí ni nǹkan rere tó ti wọ̀lú Ìwó? Sọ fún mi. Tó bá ní proof nǹkan rere, àfi kó máa sun ẹkún sàríà lọ kiri, kó máa kó ló àbí ok ọjà Muslim tẹ̀ dá sílẹ̀ tí wọ́n kò bá yan olórí burúkú sórí, àti Christian àti Muslim àti babaláwo, ọba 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 ló ní gbogbo wọn, ìsìn ọba ni. Ìwà ẹni tó ń bá sọ̀rọ̀ náà tó jẹ́ pé kò kúkú ní làákàyè, ó ti kó láyà jẹ, ó ti ń wò ó pé ìwọ ló lè yọ lọ́ba, ṣùgbọ́n òun ò sùn kó ronú ẹni tó mú òun débẹ̀. Ẹ lọ dá ọjà Muslim sílẹ̀, ẹ ń ya Christian, ẹ ń ya babaláwo, ẹ ń ya gbogbo wọn lọ́tọ̀ọ̀tọ̀ nílùú Ìwó. Ṣé yẹn ni àṣeyọrí tólúwo ṣe ni?
Mufti, sọ àṣeyọrí kan tólúwo ṣe látọjọ́ tó ti wà nílùú Ìwó. Wo àwọn ọmọ Ìwó táwọn wá dúró sí géètì Olúwo, àwọn ọmọ kéékèèké yẹn, wo life wọn bó ṣe rí. Gbogbo owó tó ń fún Olúwo láti Saudi, tó ń fún ìwọ fúnra rẹ̀ gan láti Saudi, kẹ́ máa fi kọ́ mọ́ṣáláṣí, ẹ ṣe fi kún àwọn ọmọ yẹn jọ, kẹ́ fi tú life wọn ṣe. Ṣé kéwú fẹ́ dà anything fún àwọn ọmọ yẹn? Ṣé àwọn ọmọ yẹn fẹ́ lọ fi kéwú ṣe banker? Ṣé àwọn ọmọ yẹn fẹ́ lọ fi kéwú, ṣé wọ́n fẹ́ lọ fi ṣe lọ́ọ̀yà ni? Ṣé àwọn ọmọ yẹn fẹ́ fi kéwú ṣe dókítọ̀? Ìwọ ọ̀dẹ̀ burúkú, o máa believe pé ìwọ nìkan ló mọ̀rọ̀ sọ. Ìwọ tó ò ní làákàyè kankan, tó ò jí kó ronú, àfi ibi tí wàá ṣáà ti jẹ nìkan ló ń wá. Ó dẹ̀ máìkì gbogbo nǹkan bàjẹ́. Ẹranko náà tó dẹ̀ lọ fi ẹ́ jẹ mufti náà, ìwọ ọmọ àtọ̀húnrìn wá, táwọn ọmọ Ìwó gan ọba ní làákàyè tí ìbá ń ṣe pé wọ́n yan dìdìrìn, wọ́n gbé àtọ̀húnrìn wá, ẹranko kan wá sọ́dọ̀ yín tó dàbí erin láfíta gáàbí kí náà ti ń porúkọ erin yẹn, tó gbé wá bá yín pé kó jẹ mufti lẹ́yìn lórí, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣèṣe ọmọ àlè. Wọ́n dẹ̀ ní pé tí ọmọ àlè ilé bá ti ń dàgbà, gbogbo ayé ló máa mọ̀ pé ọmọ àlè ni, torí ẹrú ò lè ṣe bí ọba, ọba ò dẹ̀ lè ṣe bí ẹrú. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe yánmayànmá, ó bẹ̀rẹ̀ sí ní dọ̀tí ìlú yín. Ẹ̀ ń wò, ẹ̀ ń wò, ẹ̀ ń sọ pé ẹ̀ ń tẹ̀lé òfin Allah. Ṣẹ́yìn jẹ́ ọmọ Muhammed ni? Ṣé ìjẹ̀ kan, ṣé DNA tí yín bá tàwọn Saudi Arabia mu? Mo ti sọ fún yín pọ́ máa tiro ní yín, ẹ̀ dẹ̀ máa gbọ́ ni. Àti wọ ẹranko tó sọ wípé mi ò ṣe fídíò, pé mi ò rí fídíò wá ṣe. Iṣẹ́ pọ̀, iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwa. Ò dúró sórí à ń ṣẹ̀yìn tó jẹ́ pé orí àfáà nìkan lẹ dúró lé lórí, à ń ṣẹ̀yìn tó jẹ́ pé akéwù tọrọ jẹ ní. Àwọn òun kéwù tọrọ jẹ ń tiwa. Àwa òun dúró sórí pé a fẹ́ ṣe fídíò nìkan ká fi ṣiṣẹ́, ká fi lówó lọ́wọ́. A lot of iṣẹ́ ló wà lọ́wọ́ wa tá a lè ṣe. Àwa ò ṣe dàbí tiyín tó jẹ́ pé tẹ bá ṣáà ti kọ́ kéwú báyìí, kẹ́ wá máa gé orí èèyàn, gé ẹsẹ̀ èèyàn, gé apá èèyàn, kẹ́ máa fi báyàn ṣe oògùn owó kiri, torí ẹ̀ níṣẹ́ méjì mọ́, iṣẹ́ afániṣẹ́ yín. So àwa níṣẹ́ lọ́wọ́. So ìgbà míì iṣẹ́ lè gbé wa travel, ká má sí lára débi tá a ti máa ṣe fídíò. Ọ̀dẹ̀ burúkú gbogbo yín, ẹ̀ẹ̀kan ẹ̀sìn yẹn gan ẹ̀ fìfẹ́ sí débi tẹ́ ẹ fi lè pèrò wá. Ẹ̀yin ọ̀dẹ̀ ọlọ́dẹ̀.